You are a monster. Ẹranko lásán lásán ni ẹ́, ó kàn dáwọ́ èèyàn bóra ni. You are such an idiot, a big fool. Who do you think you are? Kí ló já mọ́ gangan? Ìwọ? Yes, ta ni ẹ́? Ah, mo mọ̀ pé oníwèrè náà, mo mọ̀ pé ó ya wèrè, yes, mo mọ̀. Bó mi ò mọ̀ pé wèrè ẹ tó báyìí, wèrè kankan ni ẹ o. O kàn rí yàn sọ fún ẹ rí ni, o ti ya wèrè, orí ẹ ti dàrú, orí ẹ ò pé, o ti ṣí èrè. You are mad. Wait, tó you, who are you? Tó bá fọwọ́ ẹ sáyà yìí, tó bá tún fi owó yẹn sáyà báyìí láti fi bá mi sọ̀rọ̀, máa kọ́ ẹ ní kò wá wọlé ni. You are mad, you are stupid.
Ṣe relax ọ́fíìsì mi.
Ọ wèrè, ó tébù tó ń lò pẹ̀lú àkóso tó ń ṣe tó dé fìlà olórí burúkú sórí gbogbo